Balẹ̀ bàgẹ́. Àgbèdè yàjò yàjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì figbá kan bọ̀ kan nínú. Ní Splash FM ti eléyìí tún yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wá ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kilẹ̀ gbígbí. Tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì figbá kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé, a bí olùgbàlà kan fún wa nínú Bethlehem, ẹni tí ó jọba ayé ayérayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀ sánmọ̀, àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí.
Mo mẹ́bù kọ́ wá fún ọba tàbí ẹ́. Mo mẹ́bù kọ́ wá fún Jésù. Àlẹ́kùn ti borin jẹ́. Mo mú tùràrí wá látọ̀nà jíjìn rere. Ohun tí mo ní mo mú wá fún ọ. Bàbá ṣáàgbà pa mi. Àmín.
Zazu zẹ̀.
A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa tó tún ṣe ọdún yìí yóò tún ṣe ẹ̀mí lágbára Elédùmarè. Gbogbo tá a kó wọnú ọdún 2021 láòkó jáde lágbára Ọlọ́run tó ní ìṣẹ̀dá ọjọ́ ìní. Àtúnkù ọdún kérésì lẹ́ẹ̀kan sí ti ń ṣe àyájọ́ ọjọ́ ìbí Kristi olùgbàlà wa, òun náà là ń ṣe. Ìkànnì Ọmọlúàbí, a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko pátápátá pé a kú ọdún o, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ẹ̀ lókè èèpẹ̀. Abímbọ́lá Akin Ọlọ́fìntúyè Ìyá Èkìtì ló ń kí i pé ọdún ayọ̀, ọdún ìtura, ọdún ìdùnnú, ọdún ìgbéga lọ́dún eléyìí yóò jẹ́ fún wa.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi yòówù tá a fẹ́ ìkànnì Ọmọlúwàbí bá ń fẹ́ dé. Bó bá ti ń ṣe zẹ̀ sọ́dọ̀ yín, ẹ jẹ́ ó máa ṣe zẹ̀ sínú yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ wa ni o. Ẹ má yẹ kó jẹ́ pé à ń gbádùn yín, à ń gbádùn yín nìkan náà ni yóò máa jẹ́ ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá ti ń zẹ ẹdìyẹ, bẹ́ẹ̀ bá ti ń zẹ̀ sínú kòkó yín, tẹ́ ń zẹ̀ sẹ́nu, tẹ́ ń zẹ̀ síkùn, tẹ́ ń zẹ̀ síbi gbogbo, ẹ jẹ́ kó máa zẹ̀ sọ́dọ̀ wa níbí wàyé.
Àwọn lẹ́yìn dòdò yẹn náà tó bá ti
tó bá ti ń zẹ̀, tó bá ti ń zẹ̀, tó bá ti ń zẹ̀, Tó ṣe gbìn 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 gbìn.
tó ṣe gbìn. Ẹ jẹ́ kó máa gbìn síbí náà.
Bẹ́ẹ̀ bá ti rí ìyá lẹ́kìtì lẹ́nu, ẹ rí i pé pínkì ló bá dé.
Mo kó tán ni.
Ó múra, ó kàn dẹ.
Mo kó tán pátápátá.
Ó kàn dẹ gbogbo àmì ìraṣọ rí lọ́rùn rẹ̀. Ọdún ó tún filẹ̀kẹ̀ sọ́rùn.
Aṣọ ọdún ni.
Aṣọ ọdún. Ó ga, ìwọ nìkan ló dá, ìwọ nìkan ló dá, ó tiẹ̀ dáná wá pé.
Ìdáná wá, ṣé wọ́n fowó oúnjẹ lẹ̀?
Ó kàn ń pariwo ìyá lẹ́kìtì, ìyá lẹ́kìtì, ìyá lẹ́kìtì, ìyá lẹ́kìtì wo ló tiẹ̀ ń pariwo káàkiri bára ẹ̀ dà sóhun.
Ó mọ nǹkan tí Bíbélì sọ, ìlọ́wọ́ tí ò bá ti ṣe kò ní jẹ.
Múra sí, múra sí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Lẹ́ẹ̀kan Adébígbé lórúkọ tèmi, lẹ́ẹ̀kan lòkóso Ìsẹ́yìn orò ní mí, ọmọ ẹbẹ ní mọ́kọ́ ajẹ́pẹ́ ló ní pápápá kákọ́lù agbami kókó ìròyìn tó ń ti àwọn ìwé ìròyìn tó bá wá sóde lójúmọ́ òní. Ẹkú ti mọ̀ pé ọdún wọ ọdún òsì, iṣẹ́ ń tẹ̀ síwájú ni o. Láti ọ̀dọ̀ tiwa lápá bíbà, iṣẹ́ ń tẹ̀ síwájú ni o, nítorí wàhálà yìí náà là ń ṣe o, kẹ́ lè bá mọ ibi tí nǹkan gbé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà ni, torí pé àwọn rárá dá dúró ní ìkànnì Ọmọlúwàbí. Nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lójúmọ́ òní, ààrẹ Buhari ó búra fún alákòóso tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ni alákòóso tuntun tí ààrẹ Buhari búra fún? Ẹ ó máa gbọ́ nínú ìwé ìròyìn Daily Trust.
Láti inú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ òní lórí àyájọ́ ọdún kérésì yìí náà ni Láwà ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ẹ fi ìfẹ́ hàn, ẹ gbàdúrà fún àlàáfíà.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ wa tí wọ́n bá lu agbára tí wọ́n ní lórí agbára ààrẹ Buhari, ó ṣeéṣe kó fa ẹ̀kún sínú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ eléyìí di mímọ̀? Ẹ ó máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Daily Post.
Láti inú ìwé ìròyìn Guardian láàárọ̀ ní ìjọba àpapọ̀ kéde ìrìn àjò ọkọ̀ ojú irin ọ̀fẹ́ láti ọjọ́ 24 oṣù kejìlá títí di ọjọ́ 4 oṣù kìíní.
Nínú ìwé ìròyìn Saturday Punch bákan náà, lórí ayẹyẹ ọdún Kérésìmesì, ọ̀gá àgbà pátá Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà gbogbo ìràwọ̀ Usman Alikali Baba ló pàṣẹ pé kí àwọn ọlọ́pàá kí wọ́n máa lọ, kí wọ́n máa bọ̀, kí wọ́n máa pàtró káàkiri o fún wákàtí 24 gbáko láti lè dájú pé ètò ààbò gbópọn láwọn àdúgbò gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà.
Láti inú ìwé ìròyìn Vanguard, ìjọba àpapọ̀ ti jáwé akíwọ́wọ́ fún àwọn adẹ́yẹmọ́lò, àwọn aṣẹ̀rùbàlù gbogbo lórí bí wọ́n ti ń lo àwọn èèrà kéékèèké láti máa dúnkokò mọ́ àwọn ènìyàn. Àá, báwo náà ṣe ń ṣe? Báwo ni àwọn agbébọn, báwo náà ti ń lo microorganism tíjọba àpapọ̀ tó ń ṣe ìkìlọ̀ fún wọn.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, lórí pọ̀pọ̀ ṣíṣe ọdún Kérésìmesì, ẹ ṣe kọ́mọ́kọ́mọ́ o láti lè dájú pé ètò ààbò gbópọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ SSANU òní wọ́n sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀. Ìwé ìròyìn Vanguard ló gbé síta.
Láti inú ìwé ìròyìn The Nation, tuntun tuntun tún rèé, ilẹ̀ United Arab Emirates, UAE, ó ti fi òfin de àwọn arìnrìnàjò láti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ má wá sórílẹ̀-èdè wa o, ẹ dúró sílẹ̀ bàbá yín torí kí wá ní kí ló dé gan Omicron yìí náà ló tún fà á.
Lójú òpó ìwé ìròyìn Platform Times bákan náà, Olú ti kọ́ ba pẹ́ bàbá wàjà, bàbá darapọ̀ mọ́ àwọn bàbá ńlá bàbá rẹ̀ Ọ̀ṣọ́bà òun ló ṣe àfihàn eléyìí nínú ìwé ìròyìn Platform Times.
Láti inú ìwé ìròyìn The Sun lónìí, àwọn mùsùlùmí nípínlẹ̀ Ògùn wọ́n ti kí àwọn Kìrìsìtẹ́nì kú oríire ẹ̀mí wọn tó tún rí ọdún míì láyọ̀ àti àlàáfíà.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú sanwó ẹ̀, ó kéde ọkọ̀ BRT ọ̀fẹ́ láìkó ọdún Kérésìmesì àti ọdún tuntun. Wọ́n ní ẹ máa jó, ẹ máa yọ̀, gbogbo ẹ̀yin olùgbé ìpínlẹ̀ Èkó. Ṣọlá Ògúndìjọ.
Jẹ́ sáré wá délé. N sáré fẹ́ délé.
Ìfà
Ìfẹ́ lọ wọ BRT ọ̀fẹ́.
Ìfà fọ́ ẹ lórí.
Ìfà fọwọ́ náà lórí. Ìwọ náà sọ pé ó fẹ́ lọ wọ ọkọ̀ irin.
Ìwé ìròyìn Vanguard ló gbé síta.
Láti inú ìwé ìròyìn Punch, wọ́n ní níbi wọ́n ti ń gbáradì fún ayẹyẹ kérésì, ìyẹn Christmas Eve, wọ́n ní inú fu àyà fu làwọn ènìyàn nípínlẹ̀ Èkó náà wà lánàá níbi wáyà iná tí wọ́n pè ní cable bó ti jáde jálulẹ̀ lójijì.
Ee, kọ́lọ́run ọba kó ṣàánú wa.
Bá mi.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, àjọ IBEDC wọ́n ní gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, pàápàá jùlọ àwọn agbègbè tí àjọ IBEDC tí wọ́n ń pèsè iná mọ̀nàmọ́ná fún wọn ni ẹ ó jẹ́ gbádùn ná, ẹ ó rí iná lò yàlàyò lò, ẹ ó máa lò ó nílò omi òjò ni o. Ẹ lọ fọkàn balẹ̀, gbogbo ẹ̀yin agbègbè tó yẹ pé àjọ IBEDC ní ń pèsè iná fún yín, ẹ ó rí iná tó dá lò láìkó ọdún Kérésìmesì àti ọdún tuntun. Ṣé lóòótọ́ wá ní ó kùn sọ́wọ́ ẹ̀yin ará ìlú.
Láti ojú òpó ìròyìn Daily Post láàárọ̀ tòní, ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti fọwọ́ sí o. Wọ́n ní kí ìgbìmọ̀ amúlérò láwọn ìjọba ìbílẹ̀ gbogbo, wọ́n ní kí wọ́n sì tẹ̀síwájú iṣẹ́ yín ń bá wa lára mu, ẹ máa ṣe iṣẹ́ ìṣó àsún àṣà yín síwájú sí i.
Nínú ìwé ìròyìn The Nation bákan náà, Wike ń ló fẹ̀sùn kan ìgbìmọ̀ elétò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pé wọ́n ń dúnkookò máwọn adájọ́ nílẹ̀ yìí, tó sì búra fún àwọn adájọ́ mẹ́rin ní ìpínlẹ̀ rẹ̀. Ẹ̀ ó máa gbọ́ nínú ìwé ìròyìn.
Láti inú ìwé ìròyìn Vanguard, àjọ panápaná nípínlẹ̀ Ebonyi wọ́n ṣe àkọọ́lẹ̀ ìjàmbá iná 192 nípínlẹ̀ ọ̀hún, 102 incident ni wọ́n ṣe àkọọ́lẹ̀ rẹ̀ nípínlẹ̀ Ebonyi.
Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, lórí pọ̀pọ̀ ṣíṣe ọdún Kérésìmesì, àjọ NMDPRA wọ́n ṣèlérí fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ lọ fọkàn balẹ̀ o, ẹ ó rí epo lò, epo pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀ yẹ́yì, ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀ ní o. Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ lọ fọkàn balẹ̀, ẹ rí epo lò. Ìwé ìròyìn Vanguard ló gbé síta.
Láti inú ìwé ìròyìn The Nation, ọpẹ́ orin ọpẹ́ lélẹ́yìí fi bọnu níbi mọ̀lẹ́bí kan bọ́n ti jàjàbọ́ lọ́wọ́ ìbúgbàmù afẹ́fẹ́ gáàsì tó wáyé nípínlẹ̀ Anambra. Wọ́n ní kò sẹ́nìkan báyìí tó farapanu wọn.
Níbi tá a bá kókó ìròyìn dé yìí, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa @SplashFM1067, kẹ́ ẹ wá wo ìyá lẹ́kìtì tó ń ti gèlè yẹ́rìyẹ́rì tó wé sórí àti ilẹ̀kẹ̀ lọ́rùn, ilẹ̀kẹ̀ lọ́wọ́, ilẹ̀kẹ̀ lẹ́sẹ̀.
Ìwọ náà ṣe ó ṣe tọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ṣọlá Ògúndìjọ, dákun bá ń gbé kámẹ́rà sẹ́sẹ̀ ìyá lẹ́kìtì kí wọ́n lè rí ilẹ̀kẹ̀ tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀.
Tó mú nǹkan yó.
Ẹjẹ́ àdókè lọ́nà kálọ̀ polówó ọjà, bá bá padà dé tí fún tẹ̀rọ̀rọ̀ yóò máa tẹ̀ síwájú.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ìdá 50. Àgbájọ Homes and Property Nigeria Limited, ilẹ̀ rẹ̀ndà high level, Ìkìrìkú Ìdán, Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn, pẹ̀lú document yín àti àwọn ohun èlé ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Tẹ́ bá ra plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbórí di plọ́ọ̀tì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Makọ́lé máa ra lẹ̀.
Asalatu Wahabiyat Movement in Islam, Aluwabiyat ní champion tí ó wà lẹ́gà Abẹ́òkúta kí ni wọ́n pe gbogbo èèyàn síbi ìpàgọ́ àdúrà olódọọdún wọn. Bẹ̀rẹ̀ lọ́jọ́ ajé ọjọ́ 27 oṣù kejìlá ọdún yìí sọ́jọ́ Sunday ọjọ́ 2 oṣù kìíní ọdún 2022. Àkórí ìpàgọ́ tọdún yìí la pè ní àti fún ẹ ní ìṣẹ́gun tó hàn kedere. Ọjọ́ Monday 27 sí Wednesday 29 ilé ò máa gbàwẹ̀ láti fi bí Ọlọ́run ẹlẹ́dàá wa. Thursday 30, Friday àti Saturday 4 ilé tó wá. Check yourself. Bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀ sí 4 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Alẹ́ 34 iná ò máa tọ́ náà la. Iná la bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. Tajud ńlá máa ṣe ní gbogbo alẹ́ ètò yìí láti on the 27 sí on the 2nd oṣù kìíní ọdún 2022. Níbi táwọn ti máa kékeré Ọlọ́run bá a lá. Tí yóò sì máa dá wa lọ́rùn pẹ̀lú agbára àti títóbi rẹ̀. Olùgbàlejò ní Fadlat Sheikh Alhaji Muhammad Fasi Ọláìgbèrè Fọlámi Amirul Wabia worldwide. Fún àdúrà tàbí ìbéèrè, ẹ pè 08033455919. Àsàlátù Wabiyat lónìí 2022, ọdún ayọ̀ tí ò lópin ni fún gbogbo wa.
Ó tún ti yá o.
Iléeṣẹ́ IAS fẹ́ kí ìwọ náà mú nǹkan rere wọdún 2022. Nọ́bá ní kí ìwọ náà wá jẹ̀fọ́ lọ́jọ́ 10. Àgbá òfìfo ló máa ń pariwo. Ṣe bẹ́yìn náà gbẹ̀rí iléeṣẹ́ IAS jẹ́ pé aṣíwájú rere. Ẹlẹ́yinjú àánú iléeṣẹ́ tó ń talẹ̀ tí kì í ṣe màgòmágó ni. KPK lẹ́ ń gbọ́. Eléyìí OGJ ni. Ó ga jù. Sórí ilẹ̀ yìíkéyìí tẹ́ ẹ bá fẹ́ rà lọ́wọ́ iléeṣẹ́ IAS, ẹ̀yẹn ṣáà ti pín owó tí wọ́n ń tà sí ọ̀nà mẹ́rin. Ó yá, ẹ kó ìdá kan mọ́ ìkan, ẹ tún kó ìkan sí i. Ó di ìdá 3. Ìdá 3 péré lẹ máa san nínú owó ilẹ̀ yìíkéyìí tó wù yín tẹ́ fẹ́ rà. Ẹ ní sanwó allocation. Ọ̀fẹ́ tún lẹ máa gba ìwé tí amòfin ṣe láti fìdí ẹ̀ múlẹ̀ pẹ́yìn lẹ́nilẹ̀ tẹ́ rà. Ṣéyìn náà wá rí i pé OGJ ní lóòótọ́ ó ga jù. Ẹ sì tún gba tíkẹ́ẹ̀tì tẹ́yìn náà fi pẹ̀lú olórí rẹ̀ tó máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ṣèfàjẹ́ lọ́gbọ̀n ọjọ́ oṣù kìíní ọdún 2022 pé 09033773189.
December 31st ọdún yìí gan làǹfààní yìí mọ́.
Kérésìmesì tún dé o. Ó ti dé o. Bàbá Kérésì kan ní ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 Abẹ́òkúta ti ń fọn rere ẹ̀ látìgbà yìí wá ti balẹ̀ gíjà sílùú Abẹ́òkúta. Abẹ́òkúta. Pẹ̀lú àwọn òbítíbitì ẹ̀bùn fáwọn èwe. Láti ọjọ́ Sátidé ọjọ́ 4 oṣù kejìlá ọdún tá a wà nínú èyí títí di ọjọ́ 26 oṣù kejìlá yìí bákan náà, December 4 to 26, 2021 ní bàbá Kérésì òfin máa dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú àwọn èwe ní gbọ̀ngàn àwọn ọ̀dọ́ àti eré ìdárayá tó wà nínú MKO Abiola Stadium, Kútọ̀ nílùú Abẹ́òkúta látago 10 òwúrọ̀ dìrọ̀lẹ́ lọ́jọ́ ajé Monday di Sátidé, nígbà tá a máa wà ń bẹ̀ láago 12 ọjọ́ Sunday, àyàfi on the 18th and 19th December tá a fẹ́ fi sàbẹ̀wò sọ́dọ̀ àwọn ọmọ aláìníyàá nìkan là ní síbẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pẹ̀lú 1,500 náírà, ₦1,500 péré ní fọ́mọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ lẹ̀dínwó sì tún wà fún ọmọ tó bá tó 50 níye láti wá wo bàbá Kérésì kan ní ojúlówó ọmọlúwàbí. Ẹ̀yin ilé ìjọsìn ọmọlẹ́yìn Kristi, ìjọ mùsùlùmí, ẹ̀yin ilé ẹ̀kọ́, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọlájọ, kílẹ̀ tó ń dúró dè. Dúró dè. Bàbá Kérésì kan ní ojúlówó ọmọlúwàbí ti dé o.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀.
Bọ̀ tí fún tẹ̀dọ̀ ìròyìn tẹ̀síwájú láti ìkànnì Ọmọlúàbí. Ààyè tí fún tẹ̀dọ̀ ilé ìtú yàtọ̀. Ọdún ọdún ọdún.
Christmas Special Christmas.
edition. Christmas edition.
Christmas edition òun náà la ṣe lówùúrọ̀ òní.
Ẹ má gbàgbé, ẹ lè rí wa wò kétékété lójú òpó Facebook @SplashFM1067. Níbẹ̀ náà ni ẹ darapọ̀ mọ́ wa kẹ́ máa wò wá bá ti ń kà sí mi létí.
Ìwé ìròyìn Daily Trust wọ́n fi ṣíde ìròyìn ti fún tẹ̀dọ̀ tèmi léyìí tó kà wípé Ààrẹ Muhammadu Buhari ló ti búra fún Ọ̀gbẹ́ni Muazu Zambo gẹ́gẹ́ bí alákòóso fọ́rọ̀ iṣẹ́ àti ilé ìgbé nílẹ̀ wa. Zambo eléyìí tí wọ́n yàn sípò lẹ́yìn ìgbà tí ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ wa tí wọ́n buwọ́ lù ú gẹ́gẹ́ bí alákòóso lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀nà ni wọ́n búra fún un kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìpàdé ètò ààbò nílé iṣẹ́ ààrẹ ní ìlú Àbújá. Ìwé ìròyìn Daily Post, ìwé ìròyìn Daily Trust gbọ́ pé ìpèníjà ètò ààbò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà òun náà ló ìpàdé náà dálé lórí. Lára àwọn èèyàn tó wà níbi ìpàdé ètò ààbò náà ńlá ti rí igbákejì ààrẹ nílẹ̀ wa, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, akọ̀wé àgbà síjọba àpapọ̀ Boss Mustapha, olùgbanilámọ̀ràn lórí ètò ààbò àpapọ̀ lẹ́wà ọ̀gágun fẹ̀yìntì Babagana Monguno láàrin àwọn tó kù. Ìwé ìròyìn Daily Trust ló gbèrò ọ̀hún síta pẹ̀lú àkọlé kan tó kà wípé Ààrẹ Buhari ló búra fún alákòóso tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà.
Látinú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, níbi àwọn Kìrìsìtẹ́nì káàkiri àgbáyé ti ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí Kristi, ààrẹ ilé aṣòfin àgbà Ahmad Lawan ti darapọ̀ mọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè ti dọ́wọ́ ìdùnnú pẹ̀lú wọn ní bó tún ti rọ àwọn ọmọ Nàìjíríà láti ṣe àfihàn pàtàkì àkókò tá a wà nínú rẹ̀ yìí. Ó sọ wípé àkókò eléyìí ó kọjá jíjẹ àti mímu nìkan, bákan náà ló yàtọ̀ sí kí a máa ṣe ìdúpẹ́ ayọ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí. Ó ní ọdún Kérésì ó ṣe ìránnilétí ìwà àti ìbí ìrẹ̀lẹ̀ tó fi mọ́ ìgbé ayé tí ò ní ìlà ìlò nínú ìkọ́ni àti ìfira ẹni rúbọ ti Jésù Kristi. Bákan náà ló sọ pé àkókò yìí ó jẹ́ àkókò tó yẹ kí a ṣe àfihàn ìfẹ́ àti inú rere nípa fífún àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ ní àwọn aládùúgbò àti àwọn ènìyàn tí wọn ò rọ́wọ́ fi orí dáadáa láti bù fún wọn. Ó ní ó kọjá ṣíṣe àdánìkanjẹ. Ààrẹ ilé aṣòfin àgbà ọ̀hún ó tún rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tọwọ́ bọ àwọn ìwà tó lè mú kí àlàáfíà àti ìgbépọ̀ ní inú ìrẹ́pọ̀ ó wà láyìíká wọn àti kọjá àyíká wọn lọ pàápàá nítorí àkókò tí a wà nínú rẹ̀ yìí. Eléyìí ló jẹ jáde nínú àtẹ̀jáde látọwọ́ olùdámọ̀ràn lórí ìròyìn Ọ̀la Àwóníyì léyìí tó fi síta lọ́jọ́ Ẹtì. Ẹ máa ẹ̀rọ láwọn ará àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ìfẹ́ hàn kí wọ́n sì gbàdúrà fún àlàáfíà níbí pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún Kérésì bó ti bẹ̀rẹ̀ yìí.
Lójú òpó ìwé ìròyìn Daily Post, aṣòfin àgbà kan rèé láti ìpínlẹ̀ Kwara tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ́jọ́ Ẹtì àná, òun ló ti sọ ọdún mẹ́ pé bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ wa bí wọ́n bá lo agbára káká tí wọ́n ní lórí Ààrẹ Muhammadu Buhari láti buwọ́lu àbá tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ń ló ṣeéṣe kó fi orílẹ̀‐èdè Nàìjíríà sínú ìlà ìlò. Umar ńlọsílẹ̀ mímọ̀ lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Ìlọrin. Òun ló jẹ́ alága ìgbìmọ̀ lórí ìlànà àti òkòwò. Ó sọ ọdún mẹ́ pé àwọn aṣòfin àgbà ilẹ̀ wa ó ní wọ́n pinnu láti má ṣe gbé ìgbésẹ̀ kankan lórí àbá náà lẹ́yìn ìgbà tí ààrẹ Buhari tó kùnà láti buwọ́ lù ú. Ó sọ ọdún mẹ́ pé ìgbésẹ̀ àwọn aṣòfin àgbà ń ló tẹ̀lé ìgbinnu àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lẹ̀ wá wípé àwọn yóò ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ ọ̀hún nípasẹ̀ ìwé tí ààrẹ Buhari fi ránṣẹ́ sí wọn. Ìwé ìròyìn Daily Post wọ́n sì rántí pé ààrẹ Muhammadu Buhari lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí òun náà ló kọ̀yìn sí àbá tí wọ́n fi ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tí àwọn ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ aṣòfin àpapọ̀ wa tí wọ́n buwọ́ lù ní nǹkan bí oṣù kan sẹ́yìn. Ó sọ di mímọ̀ wípé lára ohun tó ṣokùnfà bí ààrẹ Buhari bó ṣe kùnà láti buwọ́lù àbá náà kó lè di òfin lẹ́kùnrẹ́rẹ́, ó ní bí wọ́n ṣe kàn án nípa fún gbogbo ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe ìlànà ètò ìdìbò abẹ́lé léyìí tí gbogbo ọmọ ẹgbẹ́ yóò kópa tá a mọ̀ sí direct primary. Wọ́n ní ó ṣeé ṣe o bí wọ́n bá yọ direct primary kúrò nínú àbọ̀ ọ̀hún, ó ṣeé ṣe kí ààrẹ Muhammadu Buhari buwọ́ lù ú. Ojú òpó ìwé ìròyìn Daily Post níbẹ̀ mo ti ròyìn náà kà.
Látinú ìwé ìròyìn Guardian tó jáde lónìí, ìjọba àpapọ̀ ti kéde ìrìn àjò lórí ọkọ̀ irin Fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí lẹ́yìn tó jẹ́ ọ̀fẹ́ bẹ̀rẹ̀ láti ọjọ́ 24 títí di ọjọ́ 4 ọdún 2022, èèyàn lóṣù kìíní. Ọ̀gbẹ́ni Fidelis Okerie, lẹ́ni tó jẹ́ adarí àgbà àjọ tó wà fún ìrìnnà lójú irin, ló sọ eléyìí nígbà tó ń bá àjọ akóròyìnjọ tilẹ̀ Nàìjíríà sọ̀rọ̀ ní ọjọ́ Ẹtì nílùú Àbújá. Ó sọ pé ìpinnu yìí ló jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ fún ìgbòkègbodò ọkọ̀ láti mú kí ìlọkálọkábọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ó dínkù lákòókò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún, ló tún jẹ́ pé eléyìí yóò mú kí owó tí wọ́n wọ ọkọ̀ kó wá sílẹ̀ sí i, tí yóò tún fi àǹfààní fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti rìn àti láti gbádùn ara wọn lákòókò pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún. Bákan náà ló sọ pé àwọn arìnrìn-àjò ni wọ́n gbà níyànjú láti lọ gba àwọn tíkẹ́ẹ̀tì tí wọ́n yóò máa fi wọ ọkọ̀ irin yìí láìsan kọ́bọ̀, láti ní àǹfààní láti lè wọlé, kí wọ́n sì gbà láwọn ibi tí wọ́n fi àṣẹ sí láti máa gbà á. Bákan náà sọ pé àwọn ọmọ arìnrìn-àjò pátápátá ni wọ́n gbọ́dọ̀ tẹ̀lé òfin ìlànà COVID-19 nípa lílo ìbòmúbẹnu, fífọwọ́ wọn lóòrèkóòrè àti ní fi òróró apakòkòrò pa ọwọ́ wọn ní déédéé. Bákan náà ṣe àtẹnumọ́ ìfarajì ìjọba láti rí dájú pé ààbò wà fún gbogbo àwọn arìnrìn-àjò lákòókò yìí, tó fi mọ́ àwọn tó rìnrìn àjò ní ti ọkọ̀ irin. Ìwé ìròyìn Guardian ló fi síta. Ìjọba àpapọ̀ kéde ìrìn àjò lójú irin ọ̀fẹ́ fáwọn ọmọ orílẹ̀-èdè yìí bẹ̀rẹ̀ láti ọjọ́ 24 títí di ọjọ́ 4 oṣù kínní ọdún 2022.
Nínú ìwé ìròyìn The Punch bákan náà, ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Usman Alikali Baba, náà ló ti pàṣẹ ò fún gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá àyìn àwọn commissioners káàkiri àwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ olúlẹ̀wà Àbújá àti àwọn igbákejì ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá jákèjádò orílẹ̀-èdè yìí láti ṣe àgbékalẹ̀ ọ̀nà eléyìí tí wọn yóò fi gbógi dínà ìwà ọ̀daràn lákòókò ọdún Kérésìmesì àti ọdún tuntun, kí wọ́n sì rí dájú pé àwọn ọlọ́pàá wọ́n ń pàráàrò lọ pàráàrò bọ̀ láwọn àdúgbò kọ̀ọ̀kan láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá ló tọ́ka sí pé láti lè mú ẹ̀dínkù bá ìwà ọ̀daràn láàkó ọdún Kérésìmesì àti ọdún tuntun, òun ló jẹ́ nǹkan tó mú mú láyà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tó wáá fi àrídájú hàn pé ètò ààbò yóò gbópọn fún gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí lákòókò ọdún àti lẹ́yìn ọdún Kérésìmesì, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti ọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Frank Mba, lọ́jọ́ Ẹtì àná. Ó sọdúnmọ́ pé gbogbo ohun tó yẹ kí wọ́n nílò òun náà ni wọ́n yóò ṣe o láti rí dájú pé ètò ààbò gbópọn fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Punch òun ló gbèrò ọ̀hún síta.
Láti inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ òní, ìjọba àpapọ̀ ti ṣèkìlọ̀ fún àwọn adẹ́yẹmọ́lò láti má ṣe lo microorganism, ìyẹn kòkòrò kéékèèké tó lè fa wàhálà àti àìsàn sí orílẹ̀-èdè yìí. Adarí àgbà àjọ tó wà fún àmójútó ìlera lórílẹ̀-èdè yìí, ìyẹn National Biosafety Management Agency, NBAM, Dókítà Rufus Ẹgbẹ́bà ló fi ìwọ̀ kìlọ̀ yìí síta nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá. Ó sọ pé àwọn kòkòrò kéékèèké tí wọ́n ṣe fojú rí yìí làwọn adẹ́yẹmọ́lù lè lò láti dá àìsàn ikú sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ló sọ wípé bí wọ́n bá lo ìkan lára àwọn kòkòrò yìí tó jẹ́ pé òun gan ló burú jù, tí ó porúkọ rẹ̀ ní anthrax, ó ní eléyìí tí àwọn adẹ́yẹmọ́lù tí wọ́n lè ṣe àkójọ rẹ̀ tó sì lè ṣe ìpalára fún ìlera ọmọ ènìyàn láàrin àwọn kòkòrò kéékèèké míì. Bákan náà ló sọ pé anthrax yìí ni wọ́n lò ní ilẹ̀ Amẹ́ríkà nígbà kan láti ṣe àkọlù sí àwọn ará ìlú, léyìí tó jẹ́ pé ó ní bí wọ́n bá ṣe àkójọpọ̀ rẹ̀ tí wọ́n wá yọ̀ǹda wọn síta kí wọ́n máa ṣeré níta gbangba, ó lè ṣe àkóbá fún àgọ́ ara, léyìí tí yóò mú kí ènìyàn máa ṣàìsàn tó sì lè yọrí sí ikú. Bákan náà ló sọ wípé tí wọ́n bá kó àwọn kòkòrò yìí síta fún àwọn ènìyàn láti fojú rí, ó lè ṣe ìjàmbá fún àgọ́ ara wọn, léyìí tó jẹ́ pé àwọn adẹ́yẹmọ́lò àwọn náà lè lò ó láti dúnkokò mọ́ àlàáfíà àwọn ènìyàn. Ìwé ìròyìn Vanguard ló fìròyìn síta.
Bẹ́ẹ̀ bá wo ojú aago yẹn, rí i pé aago 7 ó kọjá ìṣẹ́jú 25. Ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook @SplashFM1067. Ẹ sì láǹfààní láti fi comment ránṣẹ́. Afẹ́dókè lọ́nà kálọ́pọ̀lọ́wọ́ ọjà, bá bá padà dé, ìròyìn ti fún tẹ̀dọ̀ ròyìn yóò máa tẹ̀ síwájú. Ògúnníyì bọ̀ fújà lórí kọ́ńsò kálọ́pọ̀lọ́wọ́ ọjà.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ilé-iṣẹ́ The Way Homes and Properties ń pè yín kẹ́ ẹ wá donílẹ̀ tẹ́ ò fi donílé ara yín. Ẹ wá jàǹfààní tó ń lọ lọ́wọ́ lórí àwọn ilẹ̀ wa. A ní The Way Homes Máwùkọ́ nítòsí FUNAB Satellite Campus, ₦400,000. The Way Palm Garden ládojúkọ Alámàlà Barracks, ₦750,000. The Way Royal Garden Ládẹrin Extension, 1.2 million. The Way Estate Kọbapẹ́, ₦400,000. The Way City Alábàtà Phase 1, 150,000, Phase 2, ₦100,000. The Way Suit Onígangan, ₦250,000. Ẹ tún láǹfààní láti jẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ ní ilé iṣẹ́ wa bíi microwave, iron, fan, mug, cooker, electric kettle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààyè san díẹ̀díẹ̀ náà sì ń bẹ, bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. Àdéhùn àti àjọsọ wà ṣá o. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta. 08161411190 tàbí 09125242235.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tọ́dún lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú nọ́kọ̀lẹ́wùrà ó ti hurun. Egbògi tá a pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita ò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Admonlinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́.
Kì í ṣe ní kì í ṣàná tí ilé ìtajà Admonlinks ti ń dẹ́rìn pẹ̀kẹ́ gbogbo oníbàárà tó ra fóònù, laptop àti accessories lọ́dọ̀ wa. Tọdún bá dé, ká fún ọdún fọ́dún. Admonlinks tún ti kẹ́bùn dálẹ̀ bìbà fún gbogbo ẹni bá ń bá wa náà. Kìkì kí ẹ̀kan wọlé sílé ìtajà wa láti ra fóònù bíi Infinix, Huawei, Tecno, Redmi, Oppo, Samsung, Xiaomi àti Kiddies Tab. Kí ẹ tẹ́wọ́ gbẹ̀bùn bí aṣọ ọdún, ọtí ẹlẹ́rìndòdò, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe ń ṣe ẹ̀dínwó òpin ọdún là ń pín ẹ̀bùn lóríṣiríṣi. Ẹ má gbàgbé, à ń ṣe swap deal, pàṣípàrọ̀ fóònù, screen insurance àti san díẹ̀díẹ̀. Ojúlówó là ń tà, a ò sì fowó nìyàn lára. Admonlinks wà lókè Ìléwó, ládojúkọ Glo office, Òkè Ìléwó, Abẹ́òkúta. A wà ní 4 Ìyànà Kókà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀. Admonlinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àtìlẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbólé, Àkútè Road, Àkútè. 07066296347 tàbí 08068824971, 08068824971.
December 31st ni promo yóò parí.
Admonlinks, ojúlówó pọ́nbélé.
Aláṣeyọrí Classy Home and Property Limited dúpẹ́ o fún ẹ̀yin èèyàn tẹ́ bá wọn náà lórí ìdá 50 wọn. Wọ́n tún tẹ̀síwájú lórí àwọn ilẹ̀ wọn: Ìkìrìkú Ìdán, Precious Estate, Randa Golden Estate, Ọ̀dẹ́dá Prince Estate, Ọ̀yádàm Blessed Estate. 180,000 làwọn ilẹ̀ yìí. Tẹ́ bára plọ́ọ̀tì kan bẹ̀ báyìí, 80,000 lẹ́sàn lórí àǹfààní ìdá 50 ni o, pẹ̀lú ohun èlò ilé bíi blender, washing machine, Android phone, gas cooker, bag of rice, òróró, plasma TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 4 Moshood Abiola Way, Ilé Ogoro, Daily Express Furniture ni wọ́n wà. 08033086557, 08033086557.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Àtijọ́ bẹ̀rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni àṣeyọrí ayọ̀ ní tiwa.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà tí fún tẹ̀dọ̀ ròyìn tẹ̀ síwájú láti ìkànnì Ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Bímbọ́lá o, ìròyìn kan bẹ lọ́wọ́ rẹ tó fẹ́ kà.
Láti inú ìwé ìròyìn The Nation láàárọ̀ tòní, United Arab Emirates, UAE, ó ti sọ wípé àwọn arìnrìnàjò láti orílẹ̀-èdè Nàìjíríà.
Tanzania, Kenya, Ethiopia ní òfin ti dè báyìí láti má ṣe wọ orílẹ̀-èdè náà lọ́wọ́ yìí. Àjọ tó ń bójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti àwọn làásìgbò gbogbo ní orílẹ̀-èdè náà ló sọ eléyìí ní ọjọ́ Ẹtì, ní bó sọ pé òfin yìí ó bẹ̀rẹ̀ lónìí tí í ṣe ọjọ́ Àbámẹ́ta. Ó ní eléyìí wáyé láti mú kí òpin ó dé bá bí àwọn ènìyàn bí wọ́n ti ń kó àìsàn wọ orílẹ̀-èdè wọn, èyí tó fi mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n nífẹ̀ẹ́ láti wá sí orílẹ̀-èdè ọ̀hún lákòókò pọ̀pọ̀ ṣìṣì ọdún yìí. Ó ní látàrí eléyìí wọ́n ti gbé ètò kan kalẹ̀ léyìí tó jẹ́ pé àwọn arìnrìn-àjò wọ́n lè ṣe àyípadà lọ́nà wọn láti má ṣe wọ orílẹ̀-èdè ọ̀hún tàbí àwọn ilẹ̀ Yúróòpù míì. Bákan náà ni àwọn ilẹ̀ Áfíríkà kan pẹ̀lú àwọn ọkọ̀ òfurufú ti ilẹ̀ Amẹ́ríkà ni wọ́n ti ṣètò fún láti kó àwọn ènìyàn tí wọ́n ti sanwó láti wá sí United Arab Emirates láti darí wọn lọ sí àwọn orílẹ̀-èdè míì lẹ́yìn tí wọ́n bá ti ṣe àyẹ̀wò fún wọn tán. Ìwé ìròyìn The Nation ló fi ìròyìn náà síta.
Lójú ewé kẹfà ìwé ìròyìn Vanguard lójúmọ́ òní, ààrẹ Buhari bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lákòókò ọdún Kérésìmesì. Kílẹ̀ ààrẹ Buhari sọ? Ẹ tẹ́tílẹ̀ kẹgbọ́. Ààrẹ Muhammadu Buhari ló ti fi dá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ìṣàkóso òun náà ló sì ní ìfarajìn o láti dájú pé ó mú ìgbé ayé rọrùn fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn aláìní. Ààrẹ Buhari ń lọ sọdún mẹ́ pé ìjọba òun yóò tẹ̀síwájú láti máa mú ìlérí tó ṣe fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣẹ láàkó ètò ìdìbò kí ayé lè ràn wọ́n lọ́rùn. Ààrẹ Buhari ń lọ sílé ìpínmọ̀ láàkó tó ń rọ́ṣẹ̀ ìkíni kú oríire ọdún Kérésìmesì sí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní pẹ̀lú bóun ṣe ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí tó lẹ́ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àwọn ìpèníjà míì ojoojúmọ́ náà lè ń dìde sí o. Láàkó tó ń bá gbogbo ọmọlẹ́yìn Kristi ṣe àjọyọ̀ lórí ayẹyẹ ọdún Kérésìmesì pẹ̀lú bí wọ́n ṣe darapọ̀ mọ́ gbogbo akẹgbẹ́ wọn káàkiri àgbáńláyé ní ayẹyẹ ọdún Kérésìmesì jẹ́ àkókò kan tó ṣe pàtàkì eléyìí tó máa ń gbogbo àgbáyé papọ̀ fún ọdún kan ṣoṣo láti ṣe àjọyọ̀ papọ̀ lórí ìdùnnú, àlàáfíà pẹ̀lú pín ìfẹ́ láàrin àwọn ènìyàn. Ó ní lákòókò tí àjàkálẹ̀ àrùn COVID-19 bá gbogbo àgbáyé fínra, ọ̀rọ̀ mú kò yọ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ pẹ̀lú bó ṣe ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí. Níbẹ̀ ni ààrẹ Buhari ń ló tún rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ẹ̀mí ìfarajìn, ẹ̀mí akitiyan, kí wọ́n sì rí ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà lákòókò tá a wà yìí gẹ́gẹ́ bí ìṣòro tó wá tó sì máa lọ ní o. Ó ní pé gbogbo ẹ̀dá tí ń bẹ nílé ayé ni yóò kojú ìpèníjà, ṣùgbọ́n tírúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ bó bá ní ìfarajìn tó sì ní àforítì yóò borí irúfẹ́ ìpèníjà bẹ́ẹ̀. Ó ní lákòókò tá a wà yìí, àkókò ìpèníjà àti ìdánwò ní fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nìyí tí nǹkan ṣe bí ẹni pé ó fẹ́ nira díẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní bàbá ní ẹ̀mí ìforítì, ẹ̀mí ìfarajìn, láìpẹ́ láì jìnnà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò borí ìpèníjà tí ń kojú wọn. Ọ̀rọ̀ tí ààrẹ Buhari sọ ó pọ̀ jàǹtìrẹrẹ. Ojú ewé kẹfà ìwé ìròyìn Vanguard níbẹ̀ mo ti ròyìn náà kà.
Lójú ewé kejì ìwé ìròyìn Saturday Tribune tó jáde lónìí, ẹ dẹ́kun láti máa fi páńpẹ́ bá gbé àwọn aláríwísí yín. Kátólíìkì, bíṣọ́ọ̀bù ìjọ Kátólíìkì ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀ fún ìjọba. Ẹni bíṣọ́ọ̀bù ti Catholic Bishop Conference of Nigeria, ìyẹn àgbáríjọ àwọn bíṣọ́ọ̀bù lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti gba àwọn ìjọba lẹ́lẹ́kùnjẹkùn níyànjú láti dẹ́kun fífi páńpẹ́ bá gbé àwọn tó bá ń rí sí wọn ní pé wọn ò ṣe dáadáa tó. Àgbájọpọ̀ ọ̀hún bákan náà tún rọ àwọn ìjọba láti yọ̀ǹda gbogbo àwọn tí wọ́n ti fi páńpẹ́ bá gbé tí wọ́n wà ní àmọ́ nítorí pé wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn nípa ìjọba. Gẹ́gẹ́ bí àjọ àwọn Kátólíìkì bó ti sọ, ó ní láti lè borí ìpèníjà ààbò àti àwọn ìpèníjà míì tó ń kojú orílẹ̀-èdè yìí lọ́wọ́, èrèdí wà fún àwọn adarí láti gbọ́ ohun tí àwọn tí wọ́n darí tí wọ́n ní sọ nínú ọ̀rọ̀ ẹkú ọdún rẹ̀ léyìí tí ààrẹ àjọ ọ̀hún, ẹni ọ̀wọ̀ jùlọ Augustine Akubueze, tó fi síta léyìí tó tẹ àwọn oníròyìn lọ́wọ́. Níbẹ̀ ni àgbáríjọ àwọn bíṣọ́ọ̀bù ni wọ́n ti ké pe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbàdúrà fún ìjọba lọ́tòrí pé lọ́jọ́ kan lọ́jọ́ kan àǹfààní yóò wà láti gbọ́ ohun tí wọ́n fẹ́ sọ. Bákan náà làwọn bíṣọ́ọ̀bù wọn ni wọ́n sọ wípé ṣáájú kí orílẹ̀-èdè yìí kí ó tó ní òmìnira ni wọ́n ti nílò kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n máa tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ sílẹ̀ láti máa gbọ́ ẹnìkan àti ẹnìkejì, kí ìgbọ́ra ẹni yé kó wà láàrin wọn. Ẹ dẹ́kun láti máa fi páńpẹ́ bá gbé àwọn aláríwísí yín, àjọ àwọn bíṣọ́ọ̀bù ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀ fún ìjọba.
Lójú ewé keje ìwé ìròyìn Vanguard bákan náà, Wọ́n ní lẹ́yìn ìgbà tí ikọ̀ agbésùmọ̀mí ISWAP tí wọ́n yin àdó olóró lọ́lọ́kan ọ̀jọ̀kan lókun wákàtí díẹ̀ kí ààrẹ Buhari kó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Borno, wọ́n ní ìjọba àpapọ̀ ó ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọminú lórí ìjáyà àti eléyìí ìbẹ̀rù tí ikọ̀ agbésùmọ̀mí ISWAP tí wọ́n fi sókun àyà gbogbo olùgbé ìpínlẹ̀ Borno. Wọ́n ní ikọ̀ agbésùmọ̀mí ISWAP wọ́n láyà gan ni o, wọn ò bẹ̀rù pé ààrẹ Buhari ń bọ̀ ní ìpínlẹ̀ Borno kó tó di pé wọ́n yin àdúró lọ́lọ́kanòjọ̀kan. Wọ́n ní ìgbésẹ̀ yìí náà ló ti bẹ̀rẹ̀ sí ní kọ ìjọba àpapọ̀ lóminú. Ọ̀rọ̀ yìí ń ló jẹ jáde o pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ Kano Abdullahi Ganduje ń ló ti ké gbàjarè síta lẹ́yìn tó sọ nínú ẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn igbó ọba tí ń bẹ ní ìpínlẹ̀ Kano òun ló jẹ́ pé àwọn agbébọn, ikọ̀ aṣẹ̀rùbàlò, àwọn adigunjalè tó ń ti àwọn ọ̀daràn míì ó ní wọ́n ti fi ibẹ̀ ṣe bùgbé. Tẹ́ ò bá gbà pé ó kún wákàtí díẹ̀ kí ààrẹ Buhari ó gúnlẹ̀ sí ìpínlẹ̀ Borno, òun náà ni ikọ̀ agbésùnmọ̀mí ISWAP ó ní wọ́n yin àdólóró sí ọ̀pọ̀lọpọ̀ ilé lágbè Ngomari, Blumkutu, Àyáfè àti àwọn àdúgbò míì tó súnmọ́ pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Borno. Eléyìí ló fà á tí wọ́n fi kó ikọ̀ ọmọ ogun orílẹ̀, ikọ̀ ọmọ ogun ojú òfurufú lọ gbógun ti nǹkan ISWAP tí wọ́n yọ wọ́n lẹ́nu lópin ìpàdé ètò ààbò eléyìí tí wọ́n ṣe iléeṣẹ́ ààrẹ ní ìlú Àbújá, lákòókò tí ọ̀gá àgbà pátá iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Alikali Baba lákòókò tó ń bá oníròyìn sọ̀rọ̀, ó ní ìgbìyànjú àti ìgboyà tí ikọ̀ ISWAP tí wọ́n ní láti yin àdóróró náà ló ń kọ ìjọba àpapọ̀ lóminú, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí náwó ọ̀nà láti gbógun tì wọ́n. Gómìnà ìpínlẹ̀ Kano ó sọ ọdún mọ́ pé ibi tí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà dé lákòókò tá a wà yìí ó ń kọni lóminú jọjọ. Ojú ewé keje ìwé ìròyìn Vanguard, níbẹ̀ ni mo ti ròyìn náà kà.
Lójú ewé kẹrin ìwé ìròyìn Saturday Tribune, ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ti fọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Buhari. Wọ́n ní Nàìjíríà wà nínú làásìgbò, béèrè fún ìrànlọ́wọ́. Ẹgbẹ́ Yorùbá ní Afẹ́nifẹ́re ló ti ké pe ààrẹ Muhammadu Buhari láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro ààbò tó ń kojú orílẹ̀-èdè yìí, àti wípé kó rí ààbò orílẹ̀-èdè yìí tó wà nínú làásìgbò lọ́wọ́ yìí gẹ́gẹ́ bí ogun àti eléyìí tó nílò kí wọ́n pe àwọn ajagunfẹ̀yìntì tí wọ́n mọ tìfún tẹ̀dọ̀ nípa iṣẹ́ ogun tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti pè wọ́n wọlé wọlé kí wọ́n lè ṣe àtìlẹ́yìn fún àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo tí wọ́n wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́ yìí. Afẹ́nifẹ́re nínú àtẹ̀jáde lọ́jọ́ Ẹtì látọwọ́ akọ̀wé ìpolongo rẹ̀ Ọ̀gbẹ́ni Jẹ́rẹ̀ Àjàyí, níbẹ̀ ló ti rọ ààrẹ Buhari láti wà lójútọ́lákọ̀ fi ń ṣọ́rí, kó sì wọ́ ọ̀nà míì tí yóò fi kojú àsí ààbò tó ń bá orílẹ̀-èdè yìí fínra láti lè mú kí òpin ó dé bá bí ó ti orílẹ̀-èdè yìí ti ń mì lògbòlògbò láti fẹ́ dàwó ẹgbẹ́ ọ̀hún. Bákan náà ló sọ pé yàtọ̀ sí ìbúgbàmù àdó olóró tó wáyé ní Maiduguri ní Ọjọ́bọ̀ léyìí tí ṣe ọjọ́ tí ààrẹ Buhari tó lọ ṣe àbẹ̀wò sí ìlú ọ̀hún, àjọ tó wà fún ìwọléjáde lórílẹ̀‐èdè yìí náà tún fi síta nínú lẹ́tà kan tó kọ sí àwọn ẹnubodè rẹ̀ káàkiri wípé lọ́jọ́ 23 oṣù kejìlá ọdún táwọn nínú rẹ̀ yìí wípé àwọn adẹ́yẹmọ́lò láti orílẹ̀‐èdè Mali ti ń gbìyànjú láti ṣe àkọlù sí ìlú Àbújá. Wọ́n ní látàrí eléyìí, yàtọ̀ fún ìjínigbé, ìṣekúpani, jíjó dúkìá àti jíjó àwọn ọkọ̀ lọ́lọ́kan òjọ̀kan tó ń kó àwọn ènìyàn láti ibì kan lọ sí òmíràn tó ń wáyé ní pópónà márosẹ̀ Kaduna tó wà ní Borno àti ìpínlẹ̀ Katsina àti àwọn bákan bákan bẹ́ẹ̀ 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 lọ. Wọ́n ní eléyìí tí wọ́n tún ṣẹ̀rí gbọ́ yìí ó jẹ́ ohun tó kọni lóminú. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wá sọ pé ààrẹ wa, ẹni láti jáde kí ẹ sì fún àwọn tó ń gbé ohun ìjà ogun ní gbèǹdéke ọ̀sẹ̀ 2 láti kó ohun ìjà ogun wọn sílẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ kẹ́ ẹ gbéná wojú wọn nípa pípe àwọn tí wọ́n mọ̀ ti fún tẹ̀dógún láti wá kojú àwọn tí wọ́n ń dáná, tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dàrú. Ìròyìn náà pọ̀ jáǹtì rẹ̀ ìnílẹ̀ kàátán. Ẹ mú ìwé ìròyìn Saturday Tribune lójú ìwé kẹrin, ẹ ó rí gàdàgbà gàdàgbà ń bẹ̀.
Ẹ gba kókó ìròyìn yìí ká tó lọ polówó ọjà. Àjọ tó ń ṣe àmútó ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà, NMDPRA, wọ́n ti fi àrídájú hàn fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pé ẹ dákun, ẹ má re epo sílé o. Gbogbo ẹ̀yin alágbàtà, ẹ má tọ́jú epo pamọ́. Epo ń bẹ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lò lákòókò ọdún. Bá bá padà dé, wọ́n máa ka ẹ̀kúnrẹ́ ìròyìn ọ̀hún sí létí. Ògúnníyì bọ̀ fújà lórí kọ́ńsó kalọ́pọ̀lọ́wọ́ ọjà.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ajíkòrè Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ randa, ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ilẹ̀ máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ìkọjá alámọ̀là Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tódekẹ́ tuntun àti òṣìẹ̀lẹ̀, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní ìtọ́sí ₦1 million. Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko, Ajíkòdé wà nílẹ̀ bíbà. 09035750706, 09035750706, 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírí gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50.
Ọjọ́ 21 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Hooray! It's another Christmas season and time to merry!
Yes, it's Christmas season, so
Fresh 106.7 FM presents Christmas Fun Fair 2021. This year's Christmas Fun Fair promises to give the children fun time with gifts and enough yummies that will make them merry all the way.
Feliz Navidad.
From December 4th to 26, 2021, our Father Christmas Grotto will be open to children of all ages at the Ogun State Ministry of Youth and Sports Recreation Center, front of MKO Abiola Stadium, Kuto, Abeokuta. With a token of 1,500 naira, your children will get to enjoy horse ride, train, pony ride, and rocket launcher with their favorite OAPs. Guess what? Schools, religious centers, and groups that register 50 children and above will also enjoy a whopping 7.5% discount. What are you waiting for? Come one and all as we jingle the bell all the way from 4 to 26 December 2021.
Merry Christmas!
Splash 106.7 FM 2021 Christmas Fun Fair. You don't want to sit this one out.
Tọdún bá ti dé, gbogbo ilé ni ó mọ̀ kún fọ́fọ́ tí gbogbo rẹ̀ ó mọ̀ rọ́ tìkẹ́tìkẹ́. Èwo wá ní ká mọ̀ ṣàjọyọ̀ nínú òkun odò ó dì, àwọn iléeṣẹ́ lágun àgàgà tọ̀tún tòsí ní iṣẹ́ ó mọ̀ wọlé. Iná sì ní ọkọ̀ eléyìí tí ń wa iṣẹ́ yọrí sí rere o. Láòkó pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí, ẹ wá, ẹ jẹ́ kájọ jẹ̀gbádùn iná yàlà yòlò ní owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn pẹ̀lú Power from the Other Side, iléeṣẹ́ tó ń ta solar tó jẹ́ ojúlówó, inverter, battery, panel, solar irons, solar bulbs, solar street light, solar floodlight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la tún wá lọ sí ìlú Èkó? Ẹ̀bùn ràbàǹdẹ̀ sì ń bẹ́ńlẹ̀ fún àwọn oníbàárà wa, àwọn tí ń bẹ tẹ́lẹ̀ àti àwọn oníbàárà tuntun o, bí ìrẹsì, òróró àti oríṣiríṣi nǹkan míì tẹ́lẹ̀ fi ṣọdún. Power from the Other Side kalẹ̀ sí Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank, Ìsàlẹ̀ Gbìyànjú, Abẹ́òkúta. 09032769065 tàbí 08122660330. Ìparí oṣù kejìlá yìí ńláǹfààní yìí mọ́ o. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta sólà tó ṣe é fọkàn tán.
ABR, ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta. 08033706236, 08033706236. ABR, ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 21 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà àti fún tẹ̀dọ̀ ròyìn sì ń tẹ̀síwájú. Lẹ́kọ̀ọ́ mú kókó ìròyìn kan lọ́dọ̀ ẹlẹ́kan.
Ìkókó ìròyìn yìí kò sí rẹpẹtẹ ń bẹ o, ṣùgbọ́n wọ́n fi ń dá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé epo yóò wà láàkó pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún Kérésìmesì àti ọdún tuntun. Ká máa fi àkókò ètò yín létí pé gbogbo ẹ̀yin ọmọ kéékèèké, ẹ láǹfààní láti gbé ètò Kiddies Hour lóòrò òní láàrin aago 8 sí aago 9. Ẹ ó sì láǹfààní láti jẹ àwọn ẹ̀bùn lọ́lọ́kan-ò-jọ̀kan níbi tẹ́ ó ti táwọn ọmọ yín yóò ti jẹ̀bùn. Wọn yóò láǹfààní láti fi ohun ìṣeré lọ́lọ́kan-ò-jọ̀kan ṣeré tàbí kí wọ́n ṣe àbẹ̀wò síbi tí wọ́n ń kó àwọn ẹranko síta mọ̀ sí zoo. Àyìn tó ṣonígbọ̀wọ́ ètò yìí ni OOPL Wildlife Park ní ìlú Abẹ́òkúta láàrin aago 8 sí aago 9 lóòrọ̀ òní. Ká tún máa lo àkókò yìí láti máa fi gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Ọmọlúwàbí ẹnilá pọ́dún 2 tá a bẹ̀rẹ̀ iṣẹ́.
Ó dẹ̀ jẹ́ nǹkan àròyìn tó máa ṣe polówó.
Ó yá, ó yá, ó yá, ó yá, mú lóní pápá.
Láti inú ìwé ìròyìn The Sun tó jáde láàárọ̀ ní, àwọn mùsùlùmí nípínlẹ̀ Ògùn lọ́jọ́ Ẹtì ni wọ́n ti dọ́wọ́ ìdùnnú pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì ní bí wọ́n ti ń ṣe ayẹyẹ ọdún Kérésì. Akọ̀wé àgbà àjọ àwọn mùsùlùmí, Alhaji Kamaldeen Akíntúndé, nínú àtẹ̀jáde ló ti rọ àwọn Kìrìsìtẹ́nì láti ṣe àgbéyẹ̀wò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún ìbí Kristi yìí kọjá jíjẹ mímu nìkan. Ojúwe ọdún Kérésì gẹ́gẹ́ bí àkókò láti ṣe àfihàn ìfẹ́ àti ohun tí ìlànà ẹ̀sìn Kìrìsìtẹ́nì gan pẹ̀lú ìkọ́ni ti Kristi tó fi síta ní bó ti rọ àwọn Kìrìsìtẹ́nì gbogbo láti ṣe àfiwé kí wọ́n sì gbé ìgbé ayé bíi Kristi bí ó ti gbé ìgbé ayé rẹ̀. Ó ṣàlàyé wípé gbígbé ìgbé ayé Kristi gan ó ṣe àfihàn ìfẹ́, ìfaraẹnijì àti níní ìfẹ́ ẹnìkejì tó fi mọ́ inú rere àti fífarajì sí iṣẹ́ téèyàn yàn láàyò àti àwọn aládùúgbò gbogbo láti mú kí ìfẹ́ àti àlàáfíà kó lè dàgbà sí lórílẹ̀‐èdè. Akíntúndé wá rọ àwọn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí láti máa tẹ̀síwájú ní gbígbé pọ̀ nínú àlàáfíà ní bó ti rán wọn létí pé ìgbàgbọ́ ó ń fi àyè sílẹ̀ fún ìbáṣepọ̀ tó dán mọ́rán láti mú kí àfojúsùn ìjọba gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún kó lè wá sí ìmúṣẹ. Ìwé ìròyìn The Sun, níbẹ̀ ni mo ti rí ìròyìn náà kà.
Ẹ jẹ́ á kí àwọn olólùfẹ́ wa wípé wọ́n dúró.
Apọ́dún 2 lónìí.
Apọ́dún 2 lónìí.
Ẹ ṣeun tá ẹ fi wálẹ̀ tẹ̀ ń tẹ̀lé wa lójoojúmọ́.
Ẹ ṣé o.
Àmọ́ rírì yín o. Ẹ ṣeun, adúpẹ́ gan ni.
Thank you. Ẹ ṣé.
Bákan náà la tún kí ọ̀kan lára wa ọlọ́jọ́ ìbí òní, Abíọ́dún, bí o tiẹ̀ mọ̀ pé Abíọ́dún lòún jẹ́.
Dẹ́ra Ọ̀tàrò.
Ọ̀tàrò.
Ẹni lọ́jọ́ bí Dẹ́ra Ọ̀tàrò, happy birthday. Ní Níyì náà ṣe bí ẹni pé òun
Ògúnníyì. Ó fẹ́ gbé kéèkì fún ọ.
Ó fẹ́ gbé kéèkì fún Dẹ́ra.
Àjọ jẹ́ ni.
Ẹ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, à ń kí yín pé a kú ọdún, a kú ìyèdún lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ àgbà ìpè àwọn aráalé 07044001067 tàbí 08174441067. Hello.
Ẹ káwa kojúmọ́.
Ojúmọ́ aláyọ̀ ni.
Ọdún ara máa ṣe lágbára lọ́wọ́, aṣọ ọdún ìbànújẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Aṣíwájú Fata láti owó ẹ̀mú Kingdom.
À ń gbọ́ yín.
Lọ́wọ́ ọ̀rọ̀ àwọn ọ̀tọ́ sọ pé epo, pé ká bá gbé epo sílé, ká jọ torí Ọlọ́run, àmọ́ gidi ní o. Ìgbà tó bá gbé epo sílé, ẹ̀ka gbé bọ́ta lágbára Ọlọ́run, iná gbogbo níjó wa o.
Àmín.
Àlẹ́ ilé jẹ́ Splash náà lágbára Ọlọ́run, àṣeṣe àwọn ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run, àní máa ṣe náà ni o. Ẹ ṣe pé tó sà.
Àmín. Ẹ ṣe, àdúpẹ́ o.
Ṣé. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ sá o.
Ẹ
Káàárọ̀ sà.
A máa bọ́ ẹ̀mí máa ṣọ̀pọ̀ ẹ o.
Burúkú ò ní kàn yín.
Àmín.
Lágbé lẹ́nà iléeṣẹ́ Splash, ẹ ò ní jèrè ìtẹ̀lẹ́sọ̀ lọ́wọ́ ọba o.
Àmín.
Ẹ iwájú iwájú náà tí wọ́n máa ṣe ká kámọ̀ láti ráńdà.
À ń gbọ́ yín.
Ìdákọ̀lẹ̀ kí máa lẹ́nu pé gbogbo ọmọ Nàìjíríà ló pé tó bá mú yìí. Ọdún ayọ̀, ọdún dùnú, ọdún oríire, ọdún gbèjà ló máa jẹ́ fún wa o.
Àmín.
Ká má rè kó sílé gẹ́gẹ́ bọ́ yẹn sọ fún wa. Àwọn àgbà wọn jọba alẹ́ kọ́ má jáko fún kówó epo torí ìbẹ̀rù tó ń ṣe pé yẹn ni pé ẹ̀pà epo máa tó kò ní rí bẹ́ẹ̀ o. Ilé iṣẹ́ yóò ní jóná pẹ̀lú ọlọ́wọ́n ọba o.
Ẹ ṣé, àdúpẹ́ o. Lójú òpó Facebook, Timothy Dashaolu, Nahim Aigoro, Ọládayọ̀ Ṣètọ́mi, Amos Adébísí, Nuha Ògúnbáyọ̀, Rasheed Ọláyẹmí, Semiu Olúwaṣeun Ọlá bá gbogbo wọn kí wa ní Tìámíyù Ademat, Adesina Lateef, Ayọ̀délé Abdet, wọn ní akú ojúmọ́. Bákan náà akú ọdún. Ẹgbẹ́jìmí Abiodun David ó ní ẹ káàárọ̀, akú ọdún òní. Ọ̀rọ̀ gidi ni Lawan sọ wípé kí a ní ìfẹ́ ara wa, kí a tún gba àdúrà. Bákan náà a kí gbogbo ẹbí Olú ti kọ́ba pẹ́ wọn kú ara fẹ́ra kù, ọjọ́ àjìnà síra. Hello, ta ló wà ń bẹ̀? Hello.
Ẹ káàárọ̀.
Ẹ bá wa gbóhùn sókè, ẹ káàárọ̀.
Àkúnlé ló sọ̀rọ̀ látọ̀bá tó kó.
À ń gbọ́ yín o.
Ẹ kú ayẹyẹ ìlú o.
Ẹ ṣe àdúpẹ́ o.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Mo kí ìyá Èkìtì, mo dẹ̀ kí ilé kan Adéríbigbé lókoso. Ọdún ayọ̀ la máa ṣe, àti ìṣọdún ayọ̀ àníṣọdún bànújẹ́ lágbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè.
Orúkọ tèmi ni Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ṣíndódó láti Jẹjà.
À ń gbọ́ yín.
Ìròyìn tèmi fẹ́ dá síbẹ̀ ni pé ẹni wọ́n ní wáyà náà kan já látòkè lánàá lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wípé kò mẹ́mìí èèyàn lọ. Ọlọ́run jẹ́ ká rí wàhálà.
Àdúpẹ́.
Adúpẹ́ pé Ọlọ́run bá wa rí ní ìwọ̀nba, kò já léèyàn lórí. Àní rí wàhálà Nàìjíríà wẹ́ pé tó.
Ẹ ṣe àdúpẹ́ o. Hello, ta ló wà ń bẹ̀ o?
Hello.
Hello.
Ẹlú, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ojúmọ́ aláyọ̀ ni.
Ọlọ́ni ká máa gbọ́dọ̀ yẹn ayọ̀ o.
Àmín.
Kúpat Ọ̀hádójàyè. Mo kọ́ kí iléeṣẹ́ Splash FM ẹni lánàá ẹni wà fẹ́ làgbọ́ Ọlọ́run.
Àmín.
Ọdún tá à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ọdún la máa ṣe o.
Àmín.
Káwọn nǹkan wá jọ wọ́n tí kọ́ máa depo sílé, kọ́ máa depo sílé o. Àìtó ààbò ológun state lábẹ́ bàbá wa Bíbélì Oyè bí kí wọ́n jọ àwọn ọlọ́pàá wa kọ́ dé kó fúnlẹ̀ síta o. Ẹ kó ètò ọdún àlọ́ máa ṣe àtúnṣe tó máa ń jẹ́ o.
Àmín.
Iléeṣẹ́ òde lánàá o.
Lójú òpó Facebook, Ṣógbadé Lukman, mo kí ìyá Èkìtì àti olólùfẹ́ wọn tí wọ́n dìjọ ń ka ìròyìn lóàárọ̀ yìí. Ọdún ayọ̀ ní 2022 yóò jẹ́ fún gbogbo wa.
Àwọn ló fi wá fúnra wa.
Nípa ti ọkọ̀ ojú irin ọ̀fẹ́ tíjọba àpapọ̀ pèsè rẹ̀ lásìkò ọdún yìí, tí gómìnà Sanwó-Olú ti ìlú Èkó náà sì pèsè BRT ọ̀fẹ́ fún àwọn ti ìlú Èkó. Mo fi àsìkò yìí náà rán gómìnà Dàpọ̀ Abíọ́dún létí pé kí àwọn náà tètè ṣètò nǹkan tí yóò mú inú àwa ará ìlú dùn lásìkò ọdún yìí bí àwọn ará wọn tó kù ti ṣe. Comrade Ṣógbadé láti Ìsàlẹ̀ Ake, ẹ ṣé àdúpẹ́. Odúwọlé Dáre Sẹ̀sán, wọ́n ní IBEDC, wọ́n ní wọ́n mú ìlérí wọn ṣẹ fún wọn wípé àwọn yóò pèsè iná lákòókò ọdún yìí. Bákan náà, Prince Iléladéwà Adétúnjì Adépọ̀sí, ìyá Èkìtì àti Lẹ́kan, mo kí ẹ̀yin méjèèjì, wọ́n kí wa kú ọdún ni.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o, Lẹ́kàn Lókòso kò wà ní bàjẹ́ fún yín.
Yes, sir.
Mo dẹ̀ kí ìyá Èkìtì, gèlè orí yóò ní rébọ́ lójijì lágbára Ọlọ́run.
Àmín o. Àmín.
Ọdún ayọ̀ la máa ń ṣe, àníṣọ́ ní ìbànújẹ́ o lágbára Ọlọ́run. Orúkọ tèmi ní Táyé Tápà, ọmọ ìyá ẹlẹ́pà, Mr Network láti ìlú Abẹ́òkúta. Èmi náà fẹ́ fi àkókò yìí sọ fún gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn, ọmọ Dàpọ̀ Bíọ́dún, bàbá ẹ ṣe oríire lágbára Ọlọ́run. Kọ́ tiẹ̀ pé àwọn onítẹ̀sí náà kọ́ bá wọn sọ̀rọ̀ pé ókè, ẹ máa gbé àwọn èèyàn yìí lọ́fẹ̀ẹ́ lénìí. Kọ́ ṣe wọ́n lè ṣe kọ́kọ́ sanwó wọn fún wọn lágbára Ọlọ́run. Ògùn ṣètò ní dàrú, Nàìjíríà ò ní bàjẹ́ o. Ẹ ṣé o.
Sani Tẹnu Anakiola Olúwarántìmí láti ojú òpó Facebook, wọ́n ní ẹ kú ojúmọ́, ẹ kú ètò. Mo kí ìyálòde ti Èkìtì àti ìlú Kósòkú ojúmọ́. Eléyìí tí èmi fẹ́ dá sí lówùúrọ̀ yìí ni ti eléyìí tí àwọn adarí ìjọ Àgùdá sọ lórí bí ìjọba àpapọ̀ ṣe ń fi ọwọ́ òfin mú àwọn tí wọ́n ń pe àkíyèsí wọn sí àwọn kùdìẹ̀kudiẹ tó wáyé nínú ìjọba wọn, kí àwọn adarí wa pe àrò àti ọ̀dọ̀fin inú wọn papọ̀, kí wọ́n jọ ṣe ìpàdé tó lọ́rìn láti ṣe àtúnṣe, kí wọ́n sì tú àwọn aláìṣẹ̀ wọ̀nyí sílẹ̀, àwọn tí wọ́n ń ṣe ikú pa àwọn ènìyàn tí wọ́n sì ń ba dúkìá àwọn ènìyàn jẹ́ ni kí wọ́n ṣe àkọlù sí, kí Ọlọ́run gbà wá ni.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò akọ́ọ̀dún o.
Yes, ma.
Ẹ̀mí wá ṣọ̀pẹ́, Ọlọ́run ẹ̀dọ́mọ sí o.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú ọdún ayọ̀ láṣẹ o.
Àmín.
Mrs. Ilias látàdígbẹ̀ ni o.
À ń gbọ́ yín o.
Mo kí yín o. Lẹ́ẹ̀rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ọdún eléyìí gbogbo rábaraka ó ti bá lọ o. Ọdún tó ń bọ̀, ìtùnú ayọ̀ láti ṣe o.
Àmín.
Àní rárùn burúkú o. Ọlọ́run á bá wa kó sórílẹ̀-èdè o, àwọn aṣojú wa. Ọlọ́run á fàánú wa sí wọn lọ́kàn o.
Àmín.
Ọdún tó ń bọ̀ á rọ̀ wá lọ́rùn tọmọtọmọ o. Ṣéṣẹ́ yóò ní jóná o. Ẹ máa rí lọ, ẹ máa lọ, ẹ máa bọ̀ rí.
Àmín. Ẹ ṣé, àdúpẹ́ o.
Ẹ ṣé.
Ẹ ṣé, àkókò tí kò wá ń papá mọ́ra. Lójú òpó Facebook wa, Káyọ̀dé Fọlárin, àwọn náà fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa pé èní ni ọjọ́ ìbí tàwọn náà, wọ́n ní ká kí wọn. Á kí yín o, igba ọdún ọdún kan ni, ẹ̀mí yá ṣe púpọ̀ lókè pẹ̀ nínú àlàáfíà àti ìlera lágbára Ọlọ́run Elédùmarè. Ẹbẹ́ tí wàá fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ wá fi àtẹ̀jíṣẹ́ ibi tá àti wá gbẹnu sí náà kẹ́ fi ránṣẹ́.
Kó zẹ̀.
Kó zẹ̀. Bó bá ti ń ṣe gbìngbìn Kó máa àti zẹ̀ àti gbẹ́nu sí, méjèèjì náà ṣì ń ṣiṣẹ́ papọ̀ fúnra wọn.
Wọn ò ló gbẹ́nu sí mọ́, kó máa zẹ̀ ni.
Ẹ á kú ọdún, ẹ̀mí wa tó rí ọdún yìí á tún ṣe ti ọdún tó ń bọ̀ lágbára Elédùmarè. Abímbọ́lá Akin Ọlọ́fintúyì, Ìyá Èkìtì lórúkọ tèmi jẹ́. Aago 11:30, ẹ jẹ́ á fi ìpàdé sórí ètò Yorùbá Dùn Christmas edition Lélẹ̀ tó tún bọ̀ lénìí, ẹ̀ tún gbádùn ẹ̀ tán.
Tí ìgbà míì ta ọmọ aláǹfààní ńlá ti pàdé ní ìkànnì yìí tí ní tòótọ́, Lẹ́ẹ̀kan Adérìgbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan lókòso Ìsẹ́yìn orò ní mí, ọmọ ẹbẹ̀ òdìmọ̀ kó dìgbà.